Kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Kò dáwọ́ dúró.
Àánú ni mo rí gbà.
Àánú tó gbà ni mo rí gbà.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Jọ̀lọ̀jọ̀lọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kọ̀sí.
Gbangba gbangba. Ṣọ̀lọ̀ṣọ̀lọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kì í ṣe mi màá ṣe, kì í ṣe agbára mi, kì í máa ṣe títóbi mi.
Rárá o.
Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Kì í ṣe mi màá ṣe, kì í ṣe agbára mi, kì máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá mímọ́. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ táwọn wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìmàlẹ́gbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ṣẹ́gun oore rẹ̀.
Ó ṣé o, bàbá àgbà o, ó ṣé o.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lè gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Fún yín Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lè gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Fún yín Olùgbàlà o.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Hallelujah, ògo ni fún Bàbá. Ká fijó ìlù yìn Ọlọ́run wa. Alààyè yóò yìn ọ́ bó tirẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo
Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù gba àkóso ayé mi dára o. Mo dìbò fún Jésù.
Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù gba àkóso ayé mi dára o. Mo dìbò fún Jésù.
Yóò gbéga lórí ọba ọ̀run, yóò gbéga.
Yóò gbéga Olúwa ọba ọ̀run, yóò gbéga.
Yóò gbéga lórí ọba ọ̀run, yóò gbéga.
Yóò gbéga Olúwa ọba ọ̀run, yóò gbéga.
Ẹ bá mi gbé bàbá ga.
Ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Òun tó sọ fún mi dẹ̀, ẹ bá mi gbéga. Òun tó yí pa ayé mi padà, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹkún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Òun tó yí pa ayé mi padà, ẹ bá mi gbéga. Òun tó ṣẹkún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Òun tó yí ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹkún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Àtìlẹ́yìn tójú máa ti ní mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn tójú má ti ní mo yọ̀ ọ́.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Venez voir,
Venez voir.
Venez voir.
Venez voir, venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait.
Oyígíyigì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ mà lológo jùlọ.
Oyígíyigì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ mà lológo jùlọ.
Ọba, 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 ọba títí ayé.
Ọba.
Ọba, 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 ọba títí ayé.
Ọba.
Ọba lórí ayé.
Lórí ayé.
Ọba lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run. Mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, òkè lẹ́yìn onígbàgbọ́, wá bá wa ṣe.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ ọba lórí ayé àti ọ̀run, mo dúpẹ́ torí wípé lórí ayé mi, nínú ayé mi, ìwọ lọba tó ń jọba. Mo dúpẹ́ torí pé ìwọ lọba tó ń gba gbogbo ògo, ìwọ kò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni nígbà gbogbo lọ́jọ́ kọjọ́. Olúwa gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ìwọ ọba láyé lórí ayé àti ọ̀run, ìwọ ọba lágbára lórí ohun gbogbo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ètò pé ìwọ lọba tó ń jọba lórí ayé mi, ìwọ lọba tó ń jọba nínú ayé mi, ìwọ lọba tó ń gba gbogbo ògo àti ìyìn lórí ayé mi àti nínú ayé mi àti lórí ohun gbogbo tí ń ṣe tèmi pátápátá. Ìjọba rẹ èyí ló fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo. Ìjọba rẹ èyí ló mú ayọ̀ mi kún nígbà gbogbo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo kí ọ, mo kí ọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé o. Àní fún ìjọba rẹ tí í ṣe ìjọba ayọ̀, ìjọba àlàáfíà, ìjọba ìdùnnú, ìjọba àmúyangàn, èyí tó ń dá mi láre nígbà gbogbo, èyí tó fi mí lọ́kàn balẹ̀, tó máyọ̀ mi kún nígbà gbogbo, èyí tó mú kí àlàáfíà àtọ̀gbà kó jẹ́ tèmi, tó mú kí ọ̀nà mi kó máa já síre ní gbogbo ìgbà. Ìbà rẹ ni mo ṣe Ọlọ́run òtítọ́, ìbà rẹ ni mo ṣe Ọlọ́run òdodo, ìbà rẹ ni mo ṣe Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin. Ayérayé, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn fún ìjọba rẹ èyí tí wọ́n tún ti sọ̀kalẹ̀ ní ọ̀tun, àyè láti gba gbogbo ògo ní àkókò wọ̀nyí, àyè láti gba gbogbo ògo agbára lákòókò wọ̀nyí, láti fi títóbi àti àjùlọ àti agbára rẹ hàn, láti dẹ́nu kọ̀ọ̀kan wa láre, láti ṣe gbogbo tí ṣe àṣepé ayọ̀ rere tuntun mìíràn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, láti mú ẹnìkọ̀ọ̀kan wa tẹ̀síwájú fún rere ju àtẹ̀yìnwá lọ. Olúwa ọmọ ṣe ẹ̀rẹ́ ayérayé o ṣe, ológo jùlọ ṣe fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí wọ́n tún gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ gbàrí, láti mọ ṣe rere, àyè láti mọ pọ̀ ní rere, láti mọ lu àlùyọ ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ bàbá mẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ atóbi jù títí láwọn orúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Àtẹ̀síwájú nínú ìwé Ruth orí 3 yẹn, àwọn ẹsẹ̀ mẹ́ta tí ó parí rẹ̀. Ruth orí 3 yẹn, 16 dé 18. Ó bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀,
Nígbà tí ó sì dé ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀,
òun wí pé,
òun wí pé,
ìwọ ta ni ọmọbìnrin mi?
Ìwọ ta ni ọmọbìnrin mi?
Ó sì sọ gbogbo èyí tí ọkùnrin náà ṣe fún un.
Ó sì sọ gbogbo èyí tí ọkùnrin náà ṣe fún un.
Ó wí pé, òṣùwọ̀n ọkà báálì 6 wọ̀nyí
Ó wí pé, òṣùwọ̀n ọkà báálì 6 ni ó fi fún mi.
ni ó fi fún mi, Nítorí ó wí pé, má ṣe sánwọ́ tọ ìyá ọkọ rẹ lọ.
Nítorí ó wí pé, Má ṣe sánwọ́ tọ ìyá ọkọ rẹ lọ.
Nígbà náà ni ó wí pé, jókòó jẹ́, ọmọbìnrin mi, títí ìwọ ó fi mọ bí ọ̀rọ̀ náà yóò ti já sí.
Nígbà náà ni ó wí pé, jókòó jẹ́, ọmọbìnrin mi, Títí ìwọ ó fi mọ bí ọ̀rọ̀ náà yóò ti já sí.
Nítorí pé ọkùnrin náà kì yóò sinmi
Nítorí pé ọkùnrin náà kì yóò sinmi
títí yóò fi parí ọ̀rọ̀ náà ní òní.
Títí yóò fi parí ọ̀rọ̀ náà ní òní.
Amen.
Amen.
Lánàá, ibi tá a ti gbé dánu dúró, òun náà ni wípé kí ni, jókòó jẹ́, má da ara rẹ láàmú, má da gìrìgìrì bóra rẹ, nítorí pé kí ni, Ọlọ́run ti dìde fún ìrànlọ́wọ́ ayé rẹ, Ọlọ́run ti dìde fún ìrànlọ́wọ́ ayé mi. So bí gbogbo nǹkan ṣe já sí ire sí, Ọlọ́run ti ṣètò gbogbo, ti parí gbogbo ẹ̀. Ohun tí ẹnìkọ̀ọ̀kan wa nílò, ohun tí mo nídìí, ohun tí ìwọ náà nídìí, ohun tí kálukú wa nídìí, òun ni wípé ká máa gbé nínú kí ni o, ìfẹ́ Ọlọ́run. Ohun tí a nídìí ni pé ká máa tẹ̀síwájú nípa wíwá ojú rere Ọlọ́run, nípa fífi àyè sílẹ̀ kí Ọlọ́run kó máa jẹ́ olùdarí àti alákòóso ayé wa, nítorí wípé kí ni, ìyókù yẹn òun ni yóò yanjú rẹ̀, ó sì ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀. So títí wa ní ká kàn máa retí wípé kí nǹkan tí à ń gbògbẹ fún kó tẹ̀ wá lọ́wọ́. Títèmi ní kí n máa retí ohun tí mò ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó tẹ̀ mí lọ́wọ́. Títèmi ní pé kí n máa retí wípé kí àwọn ìran rere mi kí ó wá sí ìmúṣẹ nípa gbígbàdúrà láìsinmi àti láṣàárẹ̀, láti má jẹ́ kí Sátánì àti ìjọba òkùnkùn kí wọ́n dènà ire àti ẹ̀tọ́ mi lọ́nà. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà bákan náà. A rí i pé Ọlọ́run sọ fún èmi àti ẹ lánàá wípé kí ni, ká fi ọkàn balẹ̀, ká má sì dààmú, ká má nàgà mọ́. Ohun yòówù kó wù kó jẹ́ ohun tí ó jẹ́ ẹ̀dùn ọkàn rẹ, ohun yòówù kó wù kó jẹ́ ohun tí ọkàn rẹ ń gbògbẹ fún, fi ọkàn balẹ̀, má wulẹ̀ dára rẹ láàmú, nítorí pé kí ni, ó ti gbé ẹnìkan dìde láti bọ́ rìnrìn àjò yẹn, láti gbé ìgbésẹ̀ tó tọ́ fún ọ, láti mú kí ohun tó yẹ tó tọ́ sí ọ kó lè tẹ̀ ní ọwọ́. Ohun yòówù kó wù kó jẹ́, Ọlọ́run ṣetán láti dá ọ lóhùn. So ní òní, a tẹ̀síwájú níbi tí ó ti gbé sọ wípé nítorí pé Ọkùnrin náà kì yóò sinmi títí yóò fi parí ọ̀rọ̀ náà. Ọkùnrin náà kò ní ṣe kí ni o, kò ní sinmi títí tí yóò fi parí ọ̀rọ̀ náà. Yẹn ni pé ẹni tọ́lọ́run ti gbé kalẹ̀ láti fà ọ́ lọ́wọ́ sókè, ẹni tọ́lọ́run ti gbé kalẹ̀ láti fà mí lọ́wọ́ sókè, ẹni tọ́lọ́run ti gbé kalẹ̀ láti fà mí lọ́wọ́ sókè àbí láti sọ ẹnì kọ̀ọ̀kan wa di ológo ńlá, òǹtọ̀hún títí tí yóò fi parí iṣẹ́ rẹ̀ kò ní sinmi. Kì í ṣe wípé àfara ní, no, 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 no. Èyí tí à ń sọ, èyí tí Ọlọ́run sọ fún èmi àti ẹni wípé kí ni ẹni yẹn, yẹn ni pé iṣẹ́ tí Ọlọ́run rán sí wa yẹn kò ní jókòó títí tí yóò fi parí iṣẹ́ yẹn. Yẹn pé iṣẹ́ yẹn ó dìgbà tó bá parí rẹ̀ kó tó di pé yóò sọ wípé òun lọ jókòó. Ó dìgbà tó bá parí rẹ̀ kó tó di pé yóò sọ wípé òun lọlé. Nítorí pé iṣẹ́ tóun wá ṣe òun ni pé kí ni, kóun fi ohun tí ń ṣe ẹ̀dùn ọkàn rẹ̀ yẹn, kóun mú kúrò, kó wá fi bẹ́ẹ̀ ti pè nǹkan tó dára rọ́pò rẹ̀. Yẹn pé ìtọ́kàn rẹ̀ ń gbògbẹ́ fún yẹn, iṣẹ́ tiẹ̀ tí òun wá ṣe tọ́lọ́run rán òun ni pé kí ni, kó fi ohun tí òun wù ọ́ lọ́kàn yẹn kó fi lé ọ lọ́wọ́. Ohun tó wù mí lọ́kàn yẹn kó fi lé mi lọ́wọ́. So ìdí tó fi jẹ́ wípé kí ni ó sọ wípé ìwọ má wulẹ̀ ṣe wàhálà. Nítorí pé ní ti gbígbọ́, ó ti gbọ́ àdúrà rẹ, ní ti gbígbọ́, ó ti gbọ́ àdúrà mi, ní ti gbígbọ́, ó ti gbọ́ àdúrà ẹnìkọ̀ọ̀kan wa, ó sì ti dìde fún ìdáhùn sí ìbéèrè ẹnìkọ̀ọ̀kan wa. So ìdí ni tó fi jẹ́ wípé ó sọ wípé ẹni tí yóò ṣiṣẹ́ yẹn òun ti gbé dìde, ṣùgbọ́n àwa ló kù sí lọ́wọ́ láti fira lọ́kàn balẹ̀, ká má da gìrìgìrì bo ara wa mọ́. Tí wọ́n bá sọ nípa ara wa, ìyìn sọ pé lápapọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, òdìdí àti da gìrìgìrì bóra rẹ wípé ẹ bó ni mo ti fẹ́ ṣe, ibo ni ó gbà wá? No, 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 kò sí nǹkan tó fẹ́ kàn pẹ̀lú ibi tí yọ gbà wá. Bó ni yóò ṣe ṣe ìyẹn ọkọ̀, àní tiẹ̀ ni wípé jókòó jẹ́, wọ́n láti mọ òwòrán títí tí ọ̀rọ̀ yìí tí ó fi rújútù, ó sì rí ibi tí ó já sí. Àbí kí ni Rútù sọ fún, kí Naomi sọ fún Rútù? Ó ní kí ni, títí tí ọ̀rọ̀ náà yóò ti já sí. Ó ní títí ìwọ fi mọ ibi tí ọ̀rọ̀ náà yóò já sí, títí ìwọ fi mọ ibi tí ọ̀rọ̀ náà yóò já sí. So fi ọkàn balẹ̀, má dára rẹ láàmú. Ìwọ máa yan fada, ìwọ láti mọ òwòrán títí tó fi mọ ibi tí ọ̀rọ̀ náà yóò já sí. Èyí tó lórí pé kí ni, Ọlọ́run kì í dáwọ́lé nǹkan kó yọrí síbi tí ó burú, síbi tí ò dáa, ibi tó dáa náà ni mọ́ ṣe kí ni o, ni mọ́ yọrí sí. Ṣùgbọ́n tí ó bá wá sọ wípé o lè ṣe sùúrù láì jẹ́ pé kí Ọlọ́run fúnra rẹ̀ kó yanjú iṣẹ́ rẹ̀, ó túmọ̀ sí wípé ìwọ gangan ló wá wàhálà fún ara rẹ̀. Mo sọ fún wa ní àná wípé kí ni, mo lè mú àkàwé lára ti tèmi, àmọ́ ìgbà tọ́lọ́run sọ fún mi náà pé kí n fọkàn balẹ̀, kí n má ṣe ìyọnu nígbà tí gbogbo ẹ dojúrú bí ẹsẹ̀ télọ̀. Ṣùgbọ́n èmi ṣe kéde, èmi sọ pé bó ni mo ṣe fẹ́ jókòó kalẹ̀ bá tí wàá káwọ́ gbéra láì gbé ìgbésẹ̀ kankan. So nípa àwọn ìlàkàkà mi, á rí wípé mo ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà èyí tí kò yẹ kí n ṣe, mo sì dààmú lọ́pọ̀lọpọ̀ èyí tí ò yẹ kí n ṣe kíni, nítorí pé mo sọ wípé náà ìgbà mọ̀mọ́ títọ́ Ọlọ́run tó yá kíní kankan, èmi náà sáré sí kíni. Ìjọ tí mo tó gbà láti jókòó jẹ láti mọ òye ibi tí Ọlọ́run ó ṣe kíni, ẹ̀mọ kan tí mo ń ṣe láti gbà yẹn, ohun tí mo máa ń ṣe ni wípé kíni, fọ́ létí. Ohun tí mo ń ṣe láti gbà, mo ní fọ́ létí. Ohun tí mo ń ṣe láti ìgbà náà ni wípé kí ni, Olúwa, ìwọ ló ní gbogbo ògo, ó yá gba gbogbo ògo, ó lọ fọ́ létí. Olúwa, ìwọ tó ní gbogbo ògo, ó yá gba gbogbo ògo. Mo fi gbogbo ẹ̀ lẹ̀ sílẹ̀ fún ọ. Mo dá gbogbo ẹ̀ padà sọ́dọ̀ rẹ. Ọwọ́ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Ó yá kọ́ mi, kí ni ohun tó yẹ kí n ṣe? Kí ni ìgbésẹ̀ tó yẹ kí n gbé? Irú ìrìn wo ló yẹ kí n rìn? Ebi nílé tí mo wà náà ni tí mo ti ń gbàdúrà yẹn, tí mo ti ń yin Ọlọ́run lógo ní àárọ̀, ní ọ̀sán, lálẹ́, láì sinmi àti ní àìsàárẹ̀, títí tó fi sọ wípé ó yá gbé ìgbésẹ̀ báyìí. Ìgbésẹ̀ tó yẹ kí n gbé, mo sì gbé. A sì rí pé àtìgbà yẹn, bí gbogbo nǹkan ṣe le koko tó, bí gbogbo nǹkan ṣe lágbára tó nígbà yẹn, ìmọ̀ ala wípé nǹkan kan lè mọ́. Gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí rójútùú. Gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí yí padà díẹ̀díẹ̀ títí tó fi débi tí mo dé lónìí. Kí ni ìgbésẹ̀ tọ́lọ́run ní kí n gbé? Ọlọ́run kan pé kí n darí lọ síbi kan ni. Ibi tí mo darí lọ, kì í ṣe pé láti lọ gba nǹkan lọ́wọ́ òǹtọ̀hún. Ó pé kí n kàn lọ síbẹ̀ fún nǹkan kankan tó ní nǹkan ṣe pẹ̀lú ayé mi. Ó ní mo sì lọ síbẹ̀. Òǹtọ̀hún sì ti ń dà mí láàmú láti bí ọdún bí àmọye tí mo sọ fún mi pé ìráyè, ìráyè. Ìjọ yẹn náà sọ pé tán, má sọ pé, "Ah, èyí kí n lọ bọ́kùnrin." Ọtí mo bá lọ náà ni pé, n tí mo sọ pé ìráyè fún kí n lọ láti lọ mójútó. Àti bẹ́ẹ̀, Ní kí gbogbo ẹ ti bẹ̀rẹ̀ sí yàtọ̀ díẹ̀díẹ̀. So wọ́n gangan fún wọn sọ fún èmi àti ẹ náà lónìí wípé kí ni, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tí ọba yẹ ká gbé. Ẹ má jẹ́ ká da girigiri bó ara wa mọ́. Wọ́n wò wípé kí ni ti ń pẹ́ jù, wàhálà ti pọ̀ jù, ó ti mú mi lómi náà. Àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n wà ní ilẹ̀ Egypt lóko ẹrú, Ọlọ́run rí wípé gbogbo tí wọ́n ṣe ó ti mú wọn lómi, ṣùgbọ́n kì í ṣe ẹ̀kan náà ló mú wọn jáde. Ó ti rán Mósè dìde láti lọ gbà wọ́n, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó tún ṣe kíni, ó tún fi wọ́n sílẹ̀ tí wọ́n sì tún jìyà. Nígbà tí ó sì sọ fún Mósè pé kó tún mọ kojú Fáráò, ohun kan tí ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì ni pé kí wọ́n fọkàn balẹ̀, àníṣe àkókò ti tó tí wọ́n jáde kúrò ní ilẹ̀ Egypt ní oko ẹrú wọn. Amen. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, èsì bẹ̀rẹ̀ ti gbé bá Fáráò fà, ó lè lu Fáráò pa lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n kò sí kíni, kò ṣe. Ó kọ́kọ́ ń fi agbára àti títóbi rẹ̀ hàn láti jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n lè mọ bí òun ṣe lágbára tó àti pé kí ni tóun lè ṣe àti tóun ò lè ṣe. Èmi àti ẹ náà, Ọlọ́run tẹnumọ́ fún wa wípé àníṣe ẹni tóun ti gbé dìde títí tí ó fi parí iṣẹ́ tí ó yẹ kó ṣe, láti sọ di nílá, láti sọ mí di nílá, láti gbé ọ̀gá, láti sọ di ológo ńlá, láti sọ èmi náà di ológo ńlá, kò ní sinmi. Irú ẹ̀ náà ti Mósè ẹ pé títí tí Mósè fi kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò nílẹ̀ Egypt, kò ṣe kí ni o, kò sinmi. Ọba Fáráò pa ní ojoojúmọ́, ọba Fáráò pò ní ojoojúmọ́ ni, ọba ń fà gidi gan lójoojúmọ́ ni, títí tó fi kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò nílẹ̀ Egypt ní oko ẹrú wọn. So ẹni tọ́lọ̀ ti gbé dìde fún èmi àti ẹ náà, òun náà bákan náà ni, kò ní sinmi. So títí ẹ kọ́, títí èmi kọ́, láti mọ ojú ọ̀nà pé ibo ni ó gbà wá, ta ló ń tàn, bó ni ó ṣe ṣe. Ṣùgbọ́n ìtọ́ jẹ́ tèmi àti ìtọ́ jẹ́ tiẹ̀, tọ́kàn mi tọ́kàn wọ, òun ni pé kí ni, máa gbé nínú ìfẹ́ Ọlọ́run, kó sì máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run, kó a máa yin Ọlọ́run lógo ní àìsinmi àti ní àṣálẹ́, ní ọ̀sán àti ní òru. Ètò tó wá jẹ́ ìgbà tó tún wá dàbí rẹ̀ lẹ́ẹ̀kejì ni wípé kí ni, máa béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Nítorí pé bí ẹni yẹn ṣe dìde tó ń gbégbèsè láti mú kí ọ̀rọ̀ rẹ̀ kó rójútu yẹn, láti jíṣẹ́ Ọlọ́run fún ọ ní kíkún yẹn, bẹ́ẹ̀ náà ni Sátánì àti ìjọba òkùnkùn, àwọn náà ṣe kí ni, àwọn náà sa gbogbo ipá àti agbára wọn láti wí pé kí ẹni yẹn kó má ṣe ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ rẹ̀. Tẹ́ni ẹ bá wá ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ rẹ̀, tó ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ mi, kí ẹ̀bùn ẹ̀ tí ń pè kí ọmọ lè ní àǹfààní àbí kí ọmọ lè ní àǹfààní láti gba ẹ̀tọ́ yẹn ní àkókò tí ọba dé, tọba tó tẹ́ni ẹ bá parí iṣẹ́ tán. So kí èyí kó má bàa ṣe ṣe, kí ìjọba òkùnkùn, Sátánì àtàwọn ẹni ibi kó má bàa ṣe ní ipá àtagbára láti lè dí ọ lọ́wọ́ láti gbáre àti láti lè mọ ṣe rere nígbà tí ẹni bá parí iṣẹ́ tán, àbí láti mọ́ lè sọ di ẹni tí kò ní lè jẹ́ pé yọkàn mọ́ wò náà ni, yọkàn yóò ríre yẹn, yọkàn mọ́ fojú rí ni, ṣùgbọ́n kò ní lè jẹ́ bẹ́ẹ̀. Ọgbọ́dọ̀ kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. So èyí tó jẹ́ pé ó ṣe pàtàkì fún èmi àti ẹ láti máa béèrè fún àkọ́tún agbára lójoojúmọ́, iná ẹ̀mí mímọ́ ní ojoojúmọ́ àti ní òòrè dóòrè. Àyíkú tá a bá ti ń ṣe léyìí, kò sí wàhálà fún wa mọ́, kò sí ìdààmú fún wa mọ́, kò sí ìnira kankan fún èmi àti ẹ mọ́. Ẹni tí Ọlọ́run rán ti wà lójú iṣẹ́. Ṣùgbọ́n kan tí mo kàn fẹ́ kọ́ mọ̀ ni pé a gbọ́, a mọ̀ pé Ruth òun mọ ẹni tiẹ̀, ṣùgbọ́n èmi àti ẹ kò sẹ́ni tó mọ ẹni tí ń ṣe títí wa. So ìdí ni tó fi jẹ́ wípé kálukú wa, a gbọ́dọ̀ mọ ṣe dáadáa pẹ̀lú gbogbo ènìyàn. A gbọ́dọ̀ mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ènìyàn. A gbọ́dọ̀ mọ jẹ́ olóòótọ́ pẹ̀lú gbogbo ènìyàn. Kì í ṣe nípa ìfẹ́ títí ojú, kì í ṣe nípa ìfẹ́ títí ẹnu, kì í ṣe nípa sí àárí mi, ṣùgbọ́n nínú òtítọ́ àti ní òdodo. Gbọ́ mi, tó bá ń ṣe sí àárí mi, Ọlọ́run ṣe kí ni? Ọmọ, ó sì rí gbogbo nǹkan tó ń ṣe. Tó bá yẹ pé ojú ayé ló ń ṣe, Ọlọ́run rí, ọmọ, ó sì mọ gbogbo nǹkan tí ó ń ṣe. So fún ìdí èyí, ò tàn ènìyàn, ṣùgbọ́n ara rẹ ni ó ń ṣe kí ni o. So ẹni tó sì ń tanra rẹ̀ ní, ó kàn ń kó ìyà jẹ ara rẹ̀ ni, ó sì ń fi àkókò ara rẹ̀ ṣòfò lásán lásán. Nítorí pé kí ni, kì í ṣe kìkìdá tí ń bẹ nínú àgọ́ ara yìí tí à ń wò níta yìí nìkan lọ́lọ́run máa ń ṣe ìṣirò láti fi dá yẹn láre. Kí Ọlọ́run tó dá yẹn láre, lọ́kàn sí kí ni, yọ́kàn lọ wo inú ọkàn rẹ ná. Kí ni àwọn nǹkan tó ń rò nínú ọkàn rẹ? Irú ìgbé ayé wo ló gbé nínú ọkàn rẹ? Tó bá rí gbogbo ìgbé ayé tó ń gbé nínú ọkàn rẹ, tó bá jẹ́ èyí tó ṣe mú yangàn, ìgbà yẹn ló wá wá sí èyí títa, ìgbé ayé tó ń gbé nípa titi àgọ́ ara yìí tí gbogbo èèyàn fi ojú rí. Nígbà tó bá rí gbogbo wọ̀nyí, gbogbo nǹkan wọ̀nyí ni ó sì rò papọ̀, èyí tí inú rẹ àti tí ń jáde lẹ́nu rẹ àti àwọn ìwà tí ó wù, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ń sí papọ̀ kó tó pé yóò sọ wípé, ok, ìdáhùn tó yẹ kó fún ọ ni, ìgbésẹ̀ tó yẹ kó gbé fún ọ, tó yẹ kó gbé lórí ọ̀rọ̀ ayé rẹ ni, ìrànlọ́wọ́ tí ayé rẹ nídìí ni. Sọ tí èyí èrò inú rẹ àti ìgbé ayé inú rẹ tí ó bá papọ̀ mọ́ títa, tí ó papọ̀ mọ́ ọ̀rọ̀ ẹnu rẹ, ó túmọ̀ sí wípé kí ni, Àwọn nǹkan tó yẹ kí ó tì ọ́ lọ́wọ́ kò ní tì ọ́ lọ́wọ́ bó ti tó àti bí ó ṣe yẹ. Yẹ pé bí ìgbé ayé rẹ bá ṣe rí nínú ìṣirò tọ́lọ́run ó ṣe nípa èrò inú rẹ àti ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ àti ìwà tí ò ń wù ni ó sọ bó ni kí bẹ́ẹ̀ tí ń pè oore tọ́lọ́run ṣe fún ọ yóò ṣe rí. Èyí tó túmọ̀ sí wípé kí ni, ó dàbí ẹ̀yin tẹ́ ń lọ sí sùkúù ni. A rí wípé kí ni, tí wọ́n bá gbéṣẹ́ fún yín, iye èyí tẹ́ bá gbà ni ó sọ máàkì tí wọ́n fún yín. Wọ́n yìí sábà fún yín ní 20-20 ní gbogbo máàkì. Tí ẹ bá gba gbogbo máàkì yẹn, wọ́n fún yín 20-20. Ṣùgbọ́n táyà pé nínú 20, márùn lẹ bá gbà, máàkì wo ni mo máàkì kí ni wọ́n fún yín? 5 nínú 20. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run. So èmi àti ẹ, èyí ń sọ fún wa wípé kí ni, àti nínú àgọ́ ara wa, ìyẹn pé nínú ọpọlọ wa, nínú ọkàn wa, ohun tí ń bẹ nínú wa, gbogbo ìgbé ayé tá à ń gbé, ó gbọ́dọ̀ máa jẹ́ èyí tí ó fògo fún Ọlọ́run, tí kìí ṣe tí ò ní ẹ̀tàn nínú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú kiri bẹ́ẹ̀ sí pé nínú ọ̀rọ̀ wa, a gbọ́dọ̀ rí wípé kí ni, ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wa, ó jẹ́ èyí tó fògo fún Ọlọ́run, tí ó sì papọ̀ mọ́ ìgbé ayé tá à ń gbé nínú ọkàn wa àti nínú ọpọlọ wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwà wa tá à ń wù gangan pàápàá, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó fògo fún Ọlọ́run, tí ó papọ̀ mọ́ èrò inú wa àti sí ọpọlọ wa. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ń jáde ní ẹnu wa. Kò yẹ ká dàbí àwọn kan tí wọ́n mọ̀ sọ wípé kí ni, n tí mò ń sọ fún yín ni kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n n tí mò ń ṣe ní tí mò ń wù ní wà, ẹ má ṣe kí ni o, ẹ má wù ní wà. Bóòlù ló ṣe jẹ́ tó ń sọ pé sọ ohun tó ń sọ ni kí wọ́n ṣe, tí ó túmọ̀ sí pé òun gangan ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò ṣe kí ni o, kò dáa. Amen. Nítorí pé tí ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ bá dáa, kò ní sọ pé ọ̀rọ̀ ẹnu mi ni ẹ gbọ́, ẹ má ṣe wo ìwà mi. So ẹni tó bá ní èrò rere tó sì ní ìwà tó dáa lọ́wọ́, á rí i pé yóò sọ wípé ẹ kọ́ ẹ̀kọ́ rere lára mi. Bóun Jésù ti máa ń sọ, ó ní ẹ ṣe gẹ́gẹ́ bí èyí tí mo pa ní àṣẹ fún yín. Ẹ sì pé ó ní kí wọ́n kọ́ gbogbo kálukú wa ká kọ́ ẹ̀kọ́ rere lára wọn. Èyí tí ń tẹ́ fi sórí yẹn fi wọ́n pé mo fẹ́ dàbí Jésù. Tó yẹ pé Jésù bá ní ìwà búburú ni, kò sí ẹni tí ó sọ pé òun fẹ́ dàbí Jésù. Ẹ rí Judas Iscariot, ta ni wọ́n sọ pé òun fẹ́ dàbí? Kí ká má sọ pé èèyàn fẹ́ dàbí Judas Iscariot gan, àwọn gan mú èyí tí ẹ fẹ́ jẹ́ ó kọ Judas Iscariot. Nínú àwọn onímọ̀ ìjìnlẹ̀, látọ̀nà àwọn onímọ̀ ìjìnlẹ̀, wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé Judas Iscariot orúkọ rere ni, orúkọ tó dára ni. Ṣùgbọ́n nítorí ìwà tí Judas Iscariot ti wù, kò sẹ́ni tí wọ́n fẹ́ jẹ́ Judas Iscariot, nítorí pé òun ló ta Jésù, òun ló fi Jésù hàn tí wọ́n fi mú, tí wọ́n fi kàn mọ́ àgbélébù. Now, so tí àwọn sọ ni wípé kí ni, a rí i pé kò sí ẹni tí ìmọ̀ fẹ́ jẹ́ olórúkọ búburú, ṣùgbọ́n kálukú máa fẹ́ jẹ́ olórúkọ rere ni. Èmi àti ẹ máa ń jẹ́ gbìyànjú sa gbogbo agbára láti jẹ́ olórúkọ rere, máa ń jẹ́ olórúkọ búburú, nítorí pé gbogbo nǹkan wọ̀nyí ó ní nǹkan ṣe pẹ̀lú bí Ọlọ́run yóò ṣe ṣe ayé rẹ ní ògo, ó ní nǹkan ṣe pẹ̀lú bí ọwọ́ ṣe rí ìdáhùn àdúrà rẹ gbà, ó ní nǹkan ṣe pẹ̀lú bí ó ṣe di kíni, ó sì máa gbilẹ̀ sí nínú yàrá ẹ̀rí rere tí Ọlọ́run ti mú ọ wọ̀, àti èmi gangan bí sì máa gbilẹ̀ sí nínú yàrá ẹ̀rí rere tí Ọlọ́run ti mú mi wọ̀. So kálukú wa, ẹ jẹ́ ká kíyèsí ìrìn àjò wa. A rí i pé tá a bá ti ń ṣe léyìí, a lè ní àǹfààní àti lè ṣì wà wò níwájú ẹni tọ́lọ́run rán sí wa. Ṣe rí i pé ìgbé ayé lè ní Ruth gbé tí ò fi ṣì wà wò níwájú kìnìún bóyá sí pé Bóásì? Ṣé Ruth mọ̀ pé Bóásì ni olórí òun? Ṣé Ruth mọ̀ pé Bóásì lẹni tí yóò ṣe kíni, tí yóò padà sọ òun di aláyọ̀, ẹni tí yóò lọ́mọ, ẹni tí yóò lọ́kọ? No, kò mọ̀. Ṣùgbọ́n nínú ọkàn rẹ̀, nínú èrò rẹ̀ àti nínú ìwà rẹ̀, nínú ọ̀rọ̀ rẹ̀, Ruth ó jẹ́ oníwà mímọ́, ó jẹ́ oníwà rere, ó jẹ́ olótìtọ́ ní gbogbo, ó sì jẹ́ onírẹ̀lẹ̀ sí Bóásì, sí ìyá ọkọ rẹ̀ àti sí gbogbo àwọn tí wọ́n bẹ ní àyíká rẹ̀. Èyí ló fà tá a fi pè ní obìnrin rere. Ló jẹ́ kí Bóásì sọ wípé gbogbo àwọn ènìyàn mi, gbogbo àwọn aráàlú wọ́n mọ̀ ní ènìyàn rere. So ìyẹn ò tún tán síbẹ̀. Ẹ jẹ́ ká tún wò ó. A rí wípé kí ni Ruth nígbà tí ó kúrò lọ́dọ̀ ẹ̀, tí ó kúrò nílẹ̀ Moabu, nílùú bàbá àti ìyá rẹ̀, nílùú níbi tí wọ́n ti gbé ń bọ̀rìṣà, a rí wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti sọ̀rọ̀ tí ò dá sí Ruth nítorí ìgbésẹ̀ tó fẹ́ gbé. Ṣùgbọ́n Ruth kò ṣe kí ni, kò wo bẹ̀, ó tẹ̀síwájú nínú òfin Ọlọ́run. Ẹ wá wo ibi tí ọ̀rọ̀ rẹ̀ já sí. Ruth ló wá jẹ́ ẹni tó yẹ pé kí ni, ó kàn jókòó, ó sì ń retí kí wọ́n máa gbé ire wá fún un. So ire wá ń wọlé fún lọ́tùn, ire ń wọlé fún lósì, láì ṣe wàhálà àti làálàá kankan. Èyí tí Ọlọ́run fi sọ, tí Ọlọ́run fi ń dé èmi àti ẹ̀yin lójú wípé kí ni, kò sí làálàá àti ìdààmú lọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Kìkìdá wípé káwa ká ti mọ̀ sí kí ni, ká mọ̀ gbé ìgbé ayé tó fi ògo àti ìyìn fún Ohun Ọlọ́run alààyè, a sì rí wípé oníṣẹ́ yẹn yóò parí iṣẹ́ yẹn pátápátá láì kù sí ibì kan, a sì jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere. Ṣùgbọ́n fún ìwọ tó bá dúró nínú ìfẹ́ Ọlọ́run, ìwọ tó kánjú, ìwọ tó dá girigiri bóra ayé sọ̀rọ̀ náà, ẹ̀ bóyá ti pè mọ̀ ń bọ̀ Ọlọ́run kì í yá ní 20 ọdún, tó wá sọ pé ó fẹ́ lọ́nà Àbújá, ìwọ tó jókòó jẹ́, tó wá retí wípé ibi tọ́lọ́run wọ́n parí rẹ̀ sí lókùn tó dóde, tó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣáájú àkókò yẹn láti sìn lọ, ohun tó ní ìpè kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípò olówó ṣe, nítorí pé ọ̀rọ̀ mi ti já sọpẹ́, nítorí pé ọ̀rọ̀ mi ti já sí rere, nítorí pé kí ni, láìpẹ́ láì jìnnà ìtàn ayé mi yóò yí padà sí rere. Ìwọ tó ti gẹ́gẹ́ bí mo ti sọ, ìwọ tó yẹ pé iṣẹ́ ni wàhálà tó ń dojúkọ, ohun tó nídìí lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé kí ni, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó sì máa gbé inú ìfẹ́ Ọlọ́run, kó sì máa ṣe gbé darí. Ó rí wípé kí ni, oníṣẹ́ ayọ̀ tọ́lọ́run rán sí ọ yẹn, ó ti yóò parí iṣẹ́ yẹn pátápátá, yọkàn wà bọ́kàn rí wípé kí ni, láì ṣe làálàá àti ìdààmú kankan, iṣẹ́ tó ń sọ̀rọ̀ nípa yẹn yóò sì rojú tó. Ìwọ tó jẹ́ àgàn, ó rí wípé kí ni, ọkọ̀ wẹ́rẹ́ ni ọjà sí fún ọ wípé kí ni, ìwọ náà ti ìyá ọlọ́mọ rẹpẹtẹ, àwọn ọmọ ológo ni o, kì í ṣe àwọn ọmọ kí n bẹ́ẹ̀ sí pé ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ gbàjẹ́ sí mi, no, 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 no. Ọmọ tí ẹ pé sọ láti inú oyún ló ti máa jẹ gbádùn rẹ̀ dídé dúró, láti inú oyún ló ti máa jẹ gbádùn rẹ̀, ló ti máa jẹun ọmọ títí tí ó fi dé sáyé, tí ó tún fi dàgbà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, á tún rí wípé kí ni, ìmọ̀ irú ìṣòro mìíràn tí ìwọ náà tẹ́lòmíì lè máa lọ kọjá, kúkúrú èdè, gbogbo kíṣòro kíṣòro kó lè máa là kọjá. Fi ọkàn balẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, jókòó ara rẹ jẹ́, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó sì máa wá ìfẹ́ Ọlọ́run rí, ó sì rí wípé kí ni, ẹ̀rí rẹ ní ojoojúmọ́ yóò máa ṣe kí ni o, yóò máa pọ̀ sí i. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ohun rere ayọ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ nínú ayé mi, fún àwọn ìgbésẹ̀ ayọ̀ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí gbé nínú ayé mi, láti mú kí ẹ̀rí rere mi kó máa pọ̀ sí ní ojoojúmọ́. Àgàgà bẹ̀rẹ̀ láti inú oṣù kẹsàn-án yìí lọ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún gbogbo àwọn ohun rere ayọ̀ ológo ńlá tí wọ́n tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi, fún gbogbo àwọn àṣepé ayọ̀ tó ga jù, tó tóbi jù, tó lékè jùlọ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣíṣe nínú ayé mi. Bàbá, láti máa sọ mí di ẹlẹ́rìí rere ayọ̀ ńlá tó ga tó tóbi jùlọ, bẹ̀rẹ̀ láti oṣù kẹsàn-án yọ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́, atóbi jù Olúwa gba ẹ̀yìn, atóbi jù Olúwa gba ọpẹ́, atóbi jù Olúwa gba ẹ̀yìn, atóbi jù Olúwa gba ọpẹ́, atóbi jù Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, mímọ́ mímọ́ jù Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ tùnú, ọ̀rọ̀ ìgbàlà tí wọ́n tún ti sọ sínú ayé mi ní òwúrọ̀ yìí. Jẹ́ pé ìwọ tó ti mú kí gbogbo tí ń jẹ́ ogun àti ègún ayé mi kó pòórá pátápátá. Mo sọ wípé o ṣé fún ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ tùnú, ọ̀rọ̀ àlàáfíà èyí tí wọ́n tún ti sọ sínú ayé mi, èyí tí ó gbé gbogbo ogun àti ìṣòro àti ìdààmú ayé mi mì pátápátá. Mo sọ wípé o ṣé. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ tùnú, ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ dáláre tí wọ́n tún ti sọ sínú ayé mi lówùúrọ̀ yìí láti gbé gbogbo ogun ayé mi mì pátápátá, èyí tí ó ti gbé wọn mì láì kù síbi kankan, èyí tí ó ti mú kí gbogbo tí ń jẹ́ ìdè, ìdààmú àti ìkọ̀ ayé mi kó já dànù. Olúwa o ṣé, alágbára o ṣé, ológo jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ìbẹ̀rẹ̀ àti òpin, a gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ni forúkọ rẹ Ọlọ́run ayérayé jùlọ mẹ́ta. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé lórí ayé mi ìwọ ń gba gbogbo ògo lójoojúmọ́. Mo á tún sọ wípé o ṣé nítorí pé lónìí ìwọ tún ti gba gbogbo ògo, ìwọ yóò sì tún máa gba gbogbo ògo lọ títí ayé àìnípẹ̀kun. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí tó ń pé ìwọ lọ́ba tó ní gbogbo ògo, ìwọ sì ń gba gbogbo ògo lórí ayé mi ní òrèdòrè nígbà gbogbo. Ìwọ tó ti gba gbogbo ògo lórí ayé mi ní ọjọ́ tòní, ìwọ tó ti gba gbogbo yìí lórí ayé mi ní ọjọ́ tòní, bẹ́ẹ̀ ni ìwọ yóò sì tún máa gba gbogbo ògo lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òrèdòrè títí ayé àìnípẹ̀kun. Olúwa, o mà ṣe o, ológo jùlọ, o ṣé, àtóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo yìn ọ́ o, nítorí pé àìní ìwọ tó ní gbogbo ògo lọ ń gba gbogbo ògo nígbà gbogbo. Àìní ìwọ tó ti gba gbogbo ògo ní òwúrọ̀ yìí, ìwọ tó ti gba gbogbo yìí ní òwúrọ̀ yìí, ìwọ bẹ́ẹ̀ ni ìwọ sì tún máa gba gbogbo ògo àti lọ ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ìtẹ́ pé ẹnikẹ́ni kò ní ní àǹfààní kankan láti lè gbé nínú ògo àti lógo rẹ̀ ayé mi. O ṣé Ọlọ́run Bàbá, o ṣé Ọlọ́run Ọmọ, o ṣé Ọlọ́run Ẹ̀mí Mímọ́, àtóbi jù, gba ọpẹ́, Olúwa gba ìyìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ tó ga jùlọ, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo béèrè fún ìdáríjì Bàbá, lórúkọ Jésù, ṣàánú fún mi. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé o, ní orúkọ Jésù Kristi. Bàbá, fàánú bá mi ṣe, fún oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ẹ sọ mi di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù rí tó sàn ní Káfárì, fi pa gbogbo ohun tá a kọ nípa mi ní ibi, ní búburú, láìda, fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi wẹ̀ mí mọ́, kó sì sọ mí di mímọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi dá mi láre ní gbogbo ọ̀nà àti níwájú ènìyàn gbogbo, níbikíbi yòówù kó kí n lè dé lágbàáyé. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, mo béèrè fún ọ, Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi pa gbogbo ohunkóhun tí a ti kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àìdára rẹ́. Kí ohun tá a kọ nípa mi níbi ní búburú ní àìdára, èmi ò fẹ́ mọ̀, àyíta ní ọkọ, èmi ò fẹ́ mọ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo béèrè fún o, ní orúkọ Jésù Kristi. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi, yá fi pa gbogbo ẹ̀ rẹ́ pátápátá, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Àní gbogbo kóhunkóhun tí ẹnikẹ́ni yóò kóhun lè kọ nípa mi níbi ní búburú, àìní àìdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, nínú àánú àti oore ọ̀fẹ́, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ọlọ́run ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ ṣe, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, àní ó fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ẹlẹ́dàá o, àní ìwọ lọ́ba tó ní ògo àti tó ní gbogbo àti tó ní ayé mi níkàáwọ́ rẹ̀, ní orúkọ Jésù Kristi, nítorí ògo àti ìlógo rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre níwájú ènìyàn gbogbo, àìní bí gbogbo yòówù kó kí lè jẹ́ láyé, àìní gbogbo ọ̀nà ayérayé Bàbá, nínú àánú àti ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre, fi dá mi láre sẹ́yìn, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́, fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre sẹ́, ẹ̀jẹ̀ Jésù yá gbogbo ohun tí ẹnikẹ́ni lè kọ nípa mi níbi ní búburú láre, ẹ̀jẹ̀ Jésù yá fi pa wọ́n rẹ́, ẹ̀jẹ̀ Jésù yá fi pa wọ́n rẹ́, ẹ̀jẹ̀ Jésù yá fi pa wọ́n rẹ́, ó yá ṣe mí ògo nípa àánú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ṣé kí ni o? Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èmi ò fi ní pàdánù olóore àtàláàánú mi, ẹni tí ìwọ ti rán sí mi láti yanjú ọ̀rọ̀ ayé mi pátápátá. Èyí tí èmi ò fi ní ṣe kí ni o? Tí n fi ní pàdánù olóore ẹni tí ìwọ ti rán sí mi láti yanjú ètò ayé mi pátápátá. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi ní pàdánù olóore aláàánú olùrànlọ́wọ́ tí wọ́n ti rán sí mi. Àyè láti yanjú ọ̀rọ̀ ayé mi pátápátá. Àyè láti yanjú gbogbo tí ń ṣe tèmi pátápátá. Láti mú kí ẹ̀rí mi àti ìran mi ó yá kó wá sí mi ṣe pátápátá. Bàbá, ẹ kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo gbàdúrà yìí dáradára. Nítorí pé kí ni? Àmọye ènìyàn tí wọ́n ti sọ olóore àti aláàánú wọn, ẹni tọ́lọ́run ti yàn fún wọn láti yanjú ọ̀rọ̀ ayé wọn pátá tí wọ́n ti sọnù. Nípa kí ni? Nípa ìwà wọn, nípa ìṣìwàwù. Kí ló sì mú wọn kí wọ́n ṣìwàwù? Nítorí wípé iye wọn kò ṣí. Agbára tí ó sì ṣí wọn níyè láti má lè ṣìwàwù kò sí nínú ayé wọn. So, ó ṣe pàtàkì fún ọ láti fi ìtara gbàdúrà yìí. Bó ti wù kó lówó lọ́tọ̀, gbà pé kí ni, dandan ni o nídìí olóore kan tí Ọlọ́run ti ṣètò láti yanjú nǹkan kan nínú ayé rẹ pẹ̀lú bó ti lówó lọ́tọ̀. Bó ti wù kí o jẹ́ ọ̀gá pátápátá tó, irú ipò yòówù kó wù kó lè ní tí kọ́ mọ́, máa rò wípé o ò nídìí olùrànlọ́wọ́ àbí olóore kankan. O nídìí, nítorí pé tó bá jókòó tí o bá ronú dáadáa, ó rí pé àwọn kankan bẹ tí máa ń pọlẹ́kún ní ojoojúmọ́. Ìwọ náà tí ó jẹ́ pé kí ni, o wà ní ipò kan, bóyá àìríjẹ àìrímu ni, gbà wípé kí ni, kì í ṣe nípa ṣíṣe àfọwọ́rá, nípa fífa gidi gba nǹkan lọ́wọ́ ènìyàn ló ti lè bọ́ nínú àìríjẹ àìrímu yẹn, ṣùgbọ́n nípa dídúró nínú ìfẹ́ Ọlọ́run ni. Nítorí pé nípa fífi ọwọ́, nípa ṣíṣe àfọwọ́rá yẹn pé ká máa jalè, ká máa mú nǹkan yẹn, ká máa fagídí gba nǹkan lọ́wọ́ ènìyàn yẹn, ká máa fi ẹ̀tàn àti àrékérekè gba nǹkan lọ́wọ́ ènìyàn yẹn, ó lè sọ di ẹni tó yẹ pé ó ṣìwà wù lọ́dọ̀ ẹni tí Ọlọ́run fẹ́ sọ láti ṣe olóore. Bóyá olè tó jà yẹn ni Sátánì ó lò láti fi bà ọ́ jẹ́ lọ́dọ̀ ẹni tó lóore, ẹni tí Ọlọ́run fẹ́ lò láti ràn lọ́wọ́, ó tó yọba jìnnà sí ọ, ó ti sọ olóore rẹ̀ nù nìyẹn o. Bóyá ìbáwí kan péré, ó ṣe nǹkan tí ò dáa, wá sọ lágbájá, dẹ́kun rẹ̀, mọ́ ṣe mọ́, ọ wà ká gidi borí, ọ sọ pé ò ní gbọ́, ò ní gbà. Olóore ọba sọ pé, "Ẹwẹ́ tá a fẹ́ ṣe kí ni, ṣé lè ní, eléyìí tá a bá ṣe olóore fún un, eléyìí yóò bà nǹkan jẹ́ pọ̀." Òun náà bá ṣe kí ni, ó sọ olóore nù nìyẹn, ó sọ olóore nù nìyẹn o. So, ìdí ó jẹ́ kí wọ́n sọ fún ẹ pé gbàdúrà, béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára èyí tó fi ní sọ olóore rẹ nù, ẹni tí ó yanjú kéèsì ayé rẹ pátápátá, ẹni tọ́lọ́run ti lò, tọ́lọ́run ti yàn láti yanjú ọ̀rọ̀ ayé rẹ pátápátá, tí ó yẹ pé ẹ̀rí nìkan lọ́kàn máa jẹ́ ní gbogbo ọjọ́ ayé rẹ. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí mi ò fi ní sọ olóore àti aláàánú olùrànlọ́wọ́ mi nù, èyí tí wọ́n ti yàn tì mí láti yanjú gbogbo làálàá àti ìṣòro ayé mi fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lódidi. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé Bàbá, gbé wọ̀ mí. Èyí tí mi ò fi ní pàdánù olóore aláàánú olùrànlọ́wọ́ ni, àyè tí wọ́n ti yàn tì mí, àyè láti fòpin sí gbogbo ìpọ́njú àti ẹ̀gàn àti àwòṣe àti iṣẹ́ ayé mi, àyè tí mi ò fi ní pàdánù, àbí tí mi ò fi ní sọnù, àyè tí mi ò fi ní lè jìnnà sí mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run ayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lódidi. Àyè tí èmi ò fi ní pàdánù olóore aláàánú olùrànlọ́wọ́ ni, ẹni tí wọ́n ti yàn tì mí, àyè láti fòpin sí ìdààmú àti làálàá àti ẹ̀gàn àti àbùkù ayé mi, àyè láti sọ mi di ẹlẹ́rìí àti ẹlẹ́rìí jùlọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbà nígbà kẹta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbé ayé mi yóò fi máa fògo fún Ọlọ́run alààyè, láti ran ẹni tí wọ́n ti yàn tì mí láti lè ṣàṣeyọrí ayọ̀ lórí ọ̀rọ̀ ayé mi.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè máa gbé ìgbé ayé tó fògo fún Ọlọ́run alààyè, èyí tí yóò ran ẹni tí wọ́n ti yàn tì mí yẹn láti lè ṣàṣeyọrí ayọ̀. Nítorí pé kí ni, tí ìwọ Ọlọ́run, tí ìwọ náà tó bá gbé ìgbé ayé tó fògo fún Ọlọ́run alààyè, ẹni tí Ọlọ́run ti yàn tó láti ṣe olóore kò lè ṣàṣeyọrí ayọ̀. Tí ó bá sì ṣàṣeyọrí ayọ̀, ìwọ ló fara gbá tó pọ̀, ìwọ ló jìyà tó pọ̀. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé tó fògo fún Ọlọ́run alààyè, èyí tí mo fi gbé ìgbé ayé tó fìyìn fún Ọlọ́run alààyè, ìgbé ayé tó ṣe mú yangàn níwájú rẹ̀, èyí tí yóò ran olóore aláàánú rọ̀ mi lọ́wọ́ láti lè ṣàṣeyọrí ayọ̀ lórí ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè máa gbé ìgbé ayé tó ṣe mú yangàn, tó ṣe fògo, tó fògo àti fún Ọlọ́run alààyè, àní ìgbé ayé tí ó máa sọ nípa títóbi rẹ, èyí tí ó ran olóore aláàánú olùrànlọ́wọ́ tí wọ́n ti yàn tì mí lọ́wọ́ láti lè ṣàṣeyọrí ayọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé tó fògo àti fún Ọlọ́run alààyè, èyí tí ó ran olóore aláàánú olùrànlọ́wọ́ tí wọ́n ti yàn tì mí lọ́wọ́ láti lè ṣàṣeyọrí ayọ̀ lórí ọ̀rọ̀ ayé mi, láti lè ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, láti sọ lórí ọ̀rọ̀ ayé mi, láti sọ mí di ògo ńlá àti ògo ńlá, àní láti sọ mí di ẹni pàtàkì náà, láti lè mú kí n ní ẹ̀rí rere ayọ̀ tó ga tó ga jọ nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n gba eléyìí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ ìgbésẹ̀ tó kàn láti gbé ní àsìkò kọ̀ọ̀kan. Eléyìí ṣe pàtàkì jùlọ nínú ayé ènìyàn. Kíyàn mọ̀ wípé àsìkò yìí o, ìgbésẹ̀ tó yẹ kí n gbé nì. Ẹni tí ó bá ti mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé ní àkókò kan, í máa ń pẹ́ nínú ìyà. Gẹ́gẹ́ bí mo ti sọ bẹ́ẹ̀ pé lánàá àbíjọ́ ni mo sọ, ẹ wo ẹnìkan tí ń gba owó tó lé ní 2 mílíọ̀nù lóṣooṣù. Látìgbà tó ti wọnú iṣẹ́ títí tó fi fẹ̀yìntì, kò sì ra búlọ́ọ̀kù kan débi pé yóò ralẹ̀. Nítorí pé kí ni? Iye rò sí agbára láti mọ ìgbésẹ̀ tó kàn ní àsìkò tó yẹ kò sí fún títí tó fi gba rìtáyà. Lónìí, ó wá jẹ́ ẹni tí ń tọrọ owó káàkiri, ẹni tí ń gba 2 mílíọ̀nù ó lé ní oṣù. Ẹni tí ń gba kíní gangan, tí ń gba 200 000 gan lóṣù gangan, ó rí nǹkan gidi fi ṣe, ká táwọn sọ pé 2 mílíọ̀nù. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè máa mọ ìgbésẹ̀ tó kàn fún mi láti gbé, èyí tí sì fi lè mọ, tí sì agbára àti ẹ̀mọ́ tí sì fi lè máa gbé ìgbésẹ̀ yẹn ní àsìkò tó yẹ àti ní àsìkò tó wọ́. Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Atóbi àdó, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí tí mo fi lè máa mọ ìgbésẹ̀ tó kàn fún mi láti gbé, èyí tí mo sì lè máa gbé àwọn ìgbésẹ̀ yẹn àti bó ti tọ́ àti bó ṣe yẹ, lọ́nà tó bá tọ́ àti lọ́nà tó bá yẹ, èyí tó fògo fún Ọlọ́run. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì o. Èyí tí mo fi lè máa mọ ìgbésẹ̀ tó kàn fún mi láti gbé, èyí tí mo sì lè máa gbé àwọn ìgbésẹ̀ yẹn bó tó àti bó ṣe yẹ, lọ́nà tó bá fògo àti fún Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Ẹ̀yẹ kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Àtòbí kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Èmi àdé mọ́ bẹ́ẹ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ sẹ́ni orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, tún àdúrà yẹn gbà, ó ṣe pàtàkì. Mò ń sọ ní gbogbo àyè pé ẹ má wò wípé ibi tí ẹ wà yìí, ẹ ti dàgbà kọjá ẹni tí ọmọ sọ wípé òun ò tí ì tó lo mọ́tò. Àwọn kan bẹ tí wọn ò tó yín, tí wọ́n ti ra ẹ̀, tí wọ́n ti kọ́lé, tí wọ́n ti lo mọ́tò. Àwọn kan bẹ tí wọn ò tó ń jẹ́ pé sọ owó ara wọn ni wọ́n fi ń wọ bàálù tí wọ́n fi lọ káàkiri ibi tí wọ́n máa fẹ́ lọ lágbàáyé. So ibi tẹ́ wà yìí, ẹ kì í ṣe ọmọ kékeré mọ́. So ẹ fi ìtara gbàdúrà. Ọlọ́run, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Èyí tí mi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè máa mọ ìgbésẹ̀ tó kàn fún mi láti gbé, èyí tí sì lè máa gbé àwọn ìgbésẹ̀ yẹn lọ́nà tó gbà tọ́, lọ́nà tó gbà yẹ, tó gbà fògo fún Ọlọ́run alààyè. Nítorí pé kí ni, àwọn kan bẹ tẹ́ pé kí ni, wọ́n mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, ṣùgbọ́n ọgbọ́n àti ìmọ̀ àti òye tí wọ́n nílò láti lè gbé ìgbésẹ̀ yẹn bó tàbí bó ṣe yẹ, wọn kò ní. Amen. So nítorí pé ọgbọ́n àti ìmọ̀ òye tí wọ́n nílò láti lè gbé ìgbésẹ̀ bó tàbí bó ṣe yẹn àti agbára yẹn kò sí fún wọn. Kí ni tó wá ṣẹlẹ̀? Nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọ́n wá ń wò, wọ́n wá ń fi sílẹ̀, wọ́n wá mójútó nǹkan mi. Eléyìí ó ti ṣẹlẹ̀ sí mi, ṣùgbọ́n ti tèmi ò, agídí ni mo lò. Kì í ṣe pé kí ni irú rẹ̀ ní ìtí mo sọ pé ẹnìkan dà mí láàmú pé kí n wá kọ́ nínú àwọn iṣẹ́ mi. Mo ní mo kàn pé nǹkan yẹn wúlò fún mi. Mọ̀ kí ni tí mo dólé lórí ni wípé mo ń ṣèṣirò lórí wípé no, nígbà tí mo bá rówó, tí mo bá ra irinṣẹ́ báyìí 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 báyìí, ìgbà ní tó fàyè sí láti lọ sí kíni tó jẹ́ pé kíni ó yẹ kí n lọ mójútó ná. Èmi wá ń ṣèṣirò lórí pé ó dìgbà tí mo bá rówó báyìí yẹn pé mo ti búùkù wípé iye báyìí mo gbọ́dọ̀ rí, iye báyìí, àwọn irinṣẹ́ báyìí mo gbọ́dọ̀ ní, kó ló gbé ìráyè títí ẹ̀. Gbogbo àkókò yẹn ó sì yẹ kí n ti wáyè fún. Èmi á sọ pé mi ò ráyè títí nígbà tó lọ́wọ́ fẹ́ jẹ́rìí agbára rẹ̀, tó fẹ́ fi títóbi rẹ̀ hàn. Ọpẹ́lọpẹ́ èmi náà sì kí ni ìdákẹ́lẹ́nu nípa mọ́ ìyẹn Ọlọ́run àti láti mọ béèrè fún agbára ọ̀dọ̀ Ọlọ́run àti ìrànlọ́wọ́ rẹ̀. Èsì ní nǹkan mi tí mo gbójúlé. Ọlọ́run wá jẹ́ kó tí mọ̀ fún mi pé tẹ́bọ̀ òun ti lànà fún mi ní ìfẹ́ dáhùn. Ó wá mú kí àwọn nǹkan kankan kọ́ ha kó di ntí mo fi tí ẹ president ń pè ntí mo mójútó tí mo fi ní ìráyè yẹn, Ọlọ́run wá lọ bẹ́gi lé. Èmi gbà tó rí nǹkan báyìí ṣe lọ sọ pé ọ̀ráyè, ó wá mú nǹkan yẹn gbogbo á dojúrú. Nígbà tó tún dojú tó bá yẹ kí n tún gbégbèsè kí n lọ ni n tún lọ síbẹ̀, mo tún ṣe kí ni, wọ́n á tún wọ́nà àbáyọ mi pé bí ọ̀kan bá di ásárì náà bò mí. Ìgbà tó sú mi ni mo tó jókòó bá wò pé ṣé ẹ ṣe wípé nǹkan báyìí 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 tí Ọlọ́run fẹ́ kí n ṣe tí ì ṣe ló dá wàhálà lẹ̀ ni mo á ṣẹ̀ṣẹ̀ àgbégbèsè láti lọ síbẹ̀. Kì í ṣe gbogbo ẹ̀ ní mọ́ àánú yẹn gbà o. Àwọn kan bẹ tí mo dáná pé nígbà tí mo ti gbégbèsè àkókò tó yẹ kí mo gbà yẹn, wọ́n lùsù gbogbo ẹ̀ pátápátá ni. Àánú ni mo rí gbà yẹn pé pẹ̀lú lẹ́yìn kì í sọ̀rọ̀ ọdún kan, ọdún 2 ni mo sọ kóró pé mo wá sì àgbégbèsè tó yẹ kí n gbé. Mo mọ̀, ṣùgbọ́n ntí mo ọ̀tọ̀ ní ìṣirò tí mo ṣe so tẹ̀lé mi. Ṣùgbọ́n àwọn kan bẹ kò sí ìdíwọ́ kankan fún wọn, ṣùgbọ́n àwọn gangan ni wọ́n sọ wípé oníye wọn ò sí ọgbọ́n àtìmọ̀ tí wọ́n fi gbégbé sósì, ọ̀rọ̀ àwọn ènìyàn ni wọ́n ń tẹ̀lé tó títí tí gbogbo àkókò fi lọ mọ́ wọn lọ́wọ́, tí gbogbo kan fi bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ọgbọ́n, ìmọ̀ àti òye tí mo nílò láti lè máa mọ ìgbésẹ̀ tó yẹ kí n gbé lásìkò kọ̀ọ̀kan àti láti lè máa gbé wọn, Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ láti lè pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Atóbi jù, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ ní ojoojúmọ́, ní ọ̀tún lóòrèdóòrè, àní láti lè máa mọ àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ọ̀yẹ́ fún láti máa gbé, èyí tí mo sì máa gbé àwọn ìgbésẹ̀ yẹn àní bó tó àti bó ṣe yẹ lọ́nà tó bá fi ògo àti fún Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àní láti lè máa mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti láti lè máa gbé wọn lọ́nà tó gbà tó lọ́nà tó bá fògo fún Ọlọ́run yẹn ní àwọn àsìkò tó yẹ gangan. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ, ya kún fún ẹ̀mí àtagbára rẹ, ya kún fún ẹ̀mí àtagbára rẹ, àní láti máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye ṣe, ya kún fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ. Bàbá, ya kún fún ẹ̀mí àtagbára rẹ ológo jọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún náà, nígbà kẹfà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ ẹnu mi, èrò mi àti ìwà mi yóò fi mọ jọra wọn níwájú rẹ̀, kò fi ní takora wọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ ẹnu mi, èrò mi àti ìwà mi níwájú Ọlọ́run alààyè kò fi ní tako ara wọn. Nítorí pé tí ọ̀rọ̀ ẹnu ènìyàn, ìwà ènìyàn àti èrò inú ènìyàn bá ti ń tako ara wọn, ìtí ń sọ ni wípé kí ni ó ń tọ̀hún ọ̀rọ̀ rẹ̀ ní onídìí àkíyèsí, ìwà rẹ̀ ọ̀dà níjẹ́ báwọn. So ìmọ̀ mú kí bí ẹ̀ ti pè kíyàn máa ń pàdánù ire, ìmọ̀ mú kí olóore ènìyàn kó máa jìnnà sí, ìmọ̀ mú kíyàn máa rí ìjákulẹ̀ níwájú Ọlọ́run. Olúwa wá pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, nítorí pé ọ̀rọ̀ ẹnu mi, ìwà mi àti èrò ọkàn mi yóò fi mọ jọra wọn níwájú rẹ, ìtí ó sì mọ fògo fún Ọlọ́run rẹ pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, agbéwọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, agbéwọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lọ́wọ́ agbéwọ̀ mi lójijì. Èyí tí ọ̀rọ̀ ẹnu mi, èrò ọkàn mi, ìwà mi, àìní yóò fi máa jọra wọn, àìní kò fi ní takò ara wọn nígbà kọ̀ọ̀kan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ o. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá. Èyí tí ọ̀rọ̀ ẹnu mi, èrò ọkàn mi àti ìwà mi ò fi ní takò ara wọn sẹ́. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ayé ẹ̀rí kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí tí ọ̀rọ̀ ẹnu mi, ìwà mi àti èrò mi àní kò fi ní takò ara wọn nígbà kọ̀ọ̀kan. Yà iná ẹ̀mí àti agbára rẹ á gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ á gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Èyí tí mi fi lè máa kórè ayọ̀ ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí. Èyí tí ìkórè mi yóò fi lè tayọ ju gbogbo ènìyàn lọ nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí. Tí a bá ní ìkórè èèyàn, èèyàn kórè ayọ̀, èyí ni wípé kí ni, èèyàn gbé ọ̀pọ̀lọpọ̀ oríire ṣe, èèyàn sì ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí rere. Èyí tó jẹ́ pé ayé àwọn mìíràn náà yóò sì mọ gbà yípadà rere. Wo, dandan ni fún ọ kó kórè ayọ̀. Ọmọ ìpè nígbà tí o bá kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, òun ni yóò jẹ́ kó rọrùn fún wọn náà láti lè máa dìde ìrànlọ́wọ́ fún àwọn mìíràn, láti máa fa àwọn mìíràn lọ́wọ́ sókè. Nítorí pé kí ni, ẹnì kọ̀ọ̀kan wa tọ́lọ́run dá sínú ayé, kò dá wa sínú ayé nítorí nǹkan méjì: nítorí àti máa fa àwọn mìíràn lọ́wọ́ sókè ni, nítorí àti máa múnú àwọn mìíràn dùn ni, kí gbogbo ènìyàn kó lè jọjọ jùmọ̀ yin Ọlọ́run lógo. Ṣùgbọ́n tí ìwọ bá rí ìkórè ayọ̀ tiẹ̀ kó, bó ló ṣe fẹ́ rọ̀ Ọlọ́run láti fẹ́ mìíràn lọ́wọ́ sókè? So èyí tó fi jẹ́ kí ni, o fi gbọ́dọ̀ gbàdúrà láti rí ìkórè ayọ̀ rẹ kó. Nítorí pé àwọn tó yẹ kó fà lọ, tó bá rí wọn fà lọ́wọ́ sókè, wà á jẹ́jọ́ níjọba ọ̀run lórí ayé wọn. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Èyí tí èmi fi lè mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án àti ní gbogbo ọjọ́ ayé mi, tó bẹ́ẹ̀ tí màá fi tayọ ju gbogbo ènìyàn lọ. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sí ètò ọ̀gá tó tẹ́lẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi ní agbára àti okun àti lè mọ kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ìrìnàjò bẹ̀rẹ̀ láti ní oṣù kẹsàn-án lọ, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé ayé àwọn mìíràn náà àní yóò mọ kórè ayọ̀, àní láti mọ ní àjò láti orúkọ lógo. Ayé àwọn mìíràn àní yóò mọ gbà yípadà rere, yóò sì mọ gbà, yóò sì mọ jẹ́wọ́ Jésù lógo àti ìgbàlà rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn. Nga kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbísù, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì o. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Sọ mí dàlágbára nínú rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àyìn bẹ̀rẹ̀ láti ní oṣù àyàkúnmí tó kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyìn tayọ ju gbogbo ènìyàn lọ, tó bẹ̀ débi wípé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ ìkórè ayọ̀ mi, àyè tí wọn náà mọ̀ gba àyípadà rere, àyè yóò sì mọ̀ gba àyípadà ayọ̀, àyè tí ògo tí yóò sì mọ̀ jẹ́ tí wọ́n lọ nípasẹ̀ wọn nínú ayé wọn. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, ọ̀yá, oṣù kẹsàn-án, gbogbo tó jẹ́ ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi tó wà nínú rẹ̀, láì kó ẹyọ kan tẹ̀lé-tẹ̀lé, ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ oṣù kẹsàn-án, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, gbogbo tó jẹ́ ire, ayọ̀, ìgbéga àti ìṣeré mi tó wà nínú rẹ̀, bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ tẹ̀lé-tẹ̀lé. Àní kò sí àní àti tàbí ṣùgbọ́n, bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ tẹ̀lé-tẹ̀lé sẹ́. Gbogbo tó jẹ́ ire, ayọ̀ mi, ìgbéga mi, ìbùkún mi, láì sí mi àti wàhálà ìdààmú kankan, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé tó pọ̀ máa láṣẹ lèmi ṣe, àti pọ́lọ́ ṣe gbogbo títí tèmi ní àṣẹ pé ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Gbogbo tó jẹ́ ire mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àní ọ̀gọ́ mi nínú àjò rẹ̀ oṣù kẹsàn-án, ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ látàkókò lọ. Bí ọjọ́ ìyá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ tẹ̀lé tẹ̀lé sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, mo gbà padà, mo gbà padà. Ẹni yòówù kó wà níkàáwọ́ rẹ̀ kọ̀ọ̀kan mi. Bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo àti ire mi padà. Ọ̀yá, ẹ dá padà fún mi tèrètèrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, Pẹ̀lú agbára àti àṣẹ àti májẹ̀mú Ọlọ́run àìtó ga tó tayọ jùlọ, èyí tó pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lápípé lọ, àìtó pé Ọlọ́run ti ṣe gbogbo ṣe tèmi àṣepé àìsí tàbí láì nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, mo gba gbogbo tí ṣe ògo mi padà, mo gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti pé mi àti ire mi gbogbo padà, èyí tá a ti lọ́jọ́ tó tá a ti jí lọ́jọ́ ti pẹ́ yẹn, àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù, mo gba gbogbo ẹ̀ padà. Ó yá, tẹ̀lé tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi, tẹ̀lé tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi, tẹ̀lé tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, àní mo gbà padà tẹ̀lé tẹ̀lé. Àní bí ọjọ́ sọ, àní mo gba gbogbo ẹ̀ padà. Ó yá, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù. Mo gba, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi tẹ̀lé tẹ̀lé. Àní mi ò dálábà ṣẹ́ ni, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìlọ́jọ́ mi ṣe mọ́ tó ń yọ tuntun, ògo ayé mi, ọ̀yá, òun náà mọ̀ yọ tuntun. Ògo ayé mi mọ̀ fọ̀n tuntun. Ògo ayé mi, ọ̀yá, mọ̀ tayọ, wá tayọ ní ọ̀tun ju tàwọn ọjọ́ yòókù lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ọjọ́ rẹ̀ ṣe mọ́ tó yọ tuntun, gbọ́ ìwọ ògo ayé mi, ọ̀yá, ìwọ náà, ọ̀yá, bẹ̀rẹ̀ sí yọ tuntun, èyí tó ga tó tayọ tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn ju tàwọn ọjọ́ tó ti kọjá, àwọn oṣù, àwọn oṣù tó ti kọjá lọ. Ó àní bí ọjọ́ rẹ̀ ṣe mọ́ tó yọ tuntun, ògo ayé mi ò, ọ̀yá, mọ́ fọ̀hún tuntun, èyí tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó tayọ ju gbogbo àwọn ọjọ́, àwọn oṣù, àwọn oṣù, àwọn tó ti kọjá lọ, àní lóòótọ́ lógo jùlọ ní orúkọ Jésù. Mọ́ sọ̀rọ̀ àṣetẹ̀lé o, bí ọjọ́ rẹ̀ ṣe mọ́, ògo ayé mi, ọ̀yá, mọ́ farahàn àìní rere ní ọ̀tun, àìní ju àwọn tó yòókù lọ, àìní àwọn sìnkú àtàwọn tó ti kọjá lọ lọ́pọ̀lọpọ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Èyí tó gbọ́dọ̀ ṣe bó ṣe tèmi àṣẹ pé o, ní orúkọ Jésù, mo padà ṣe ní gbogbo àmàlà ṣe ètò ògo ayé mi, àní bí ọjọ́ mi ṣe mọ́tò yọ tuntun, ọ̀yá, bẹ̀rẹ̀ sí yọ tuntun, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fọ́ọ̀mù ògo tuntun, ọ̀yá, bẹ̀rẹ̀ sí gà sí ní ọ̀tun ní rere, àní ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti sọ mí di ńlá, láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí, láti mú gbogbo rere mi láti múṣẹ, láti mú mi ṣàṣeyọrí ohun rere. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bí Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi kàn mí lára, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tẹ́ fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi ṣíwèé kàn mí, àbí tẹ́ fi tí yín ó fi ṣí, àìsí tẹ́ fi rántí mi sí rere, àì láti sọ mi di ògo ńlá, èyí tó ga tó tayọ jùlọ lógun mẹ́rin àgbàlá ayé, láti tẹ́ fi sọ mi di àní tí fi tẹ́ fi sọ mi di ẹni òkè, èyí tẹ́ ẹnikẹ́ni lè mú wà lẹ́mọ̀ bí kò sí pé ọmọ gàṣẹ́ sùn máa pọ̀ sí ní rere, àyè tí ẹ fi sọ mi di ògo ńlá, èyí tẹ́ ẹnikẹ́ni lè dojúkọ débi pé àìwó mọ̀ bòrè, tẹ́ fi mọ́ mú gbogbo rẹ láti mọ́ mú gbogbo rẹ bá sì mú ṣe, àì láti mọ́ mú mi ṣàṣírí ayọ̀ rere. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tá fi pàdé ara wa, tẹ́ fi tọ́ àbí tẹ́ fi tọ́ yín lọ, àbí tẹ́ fi pàdé ara, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ohun tó máa ṣẹlẹ̀, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní orúkọ Jésù, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ohun tó máa ṣẹlẹ̀ tó kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, èyí tẹ́ fi jí sàyọ̀ mi fún mi lọ́gán, ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, ẹ̀yin ọ̀tá àṣeyọrí, ẹ̀yin ọ̀tá ìran rere gbogbo, ẹ̀yin tí inú yín kì í dùn sí ire ọmọ ẹnìkejì, ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, ọ̀yá, ikú lé yín kúrò láyé, àti gbogbo agbára yín, ẹ run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ògo, ọ̀tá àṣeyọrí, ọ̀tá ìran rere, ọ̀tá ìgbéga àyè ọmọ ẹnìkejì, èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe fẹ́ mọ bó lẹ ṣe sún àbí bó lẹ ṣe jìnnà sí mi tó, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, àti ẹ̀yà àti gbogbo agbára yín ní orúkọ Jésù Kristi, ikú lé yín kúrò láyé, ọ̀yá, ẹ run dànù àti ẹ̀ ti gbogbo agbára yín. Àní ikú lé yín kúrò láyé, àní ẹ run dànù àti ẹ̀ ti gbogbo agbára yín ní orúkọ Jésù Kristi. Ẹ di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ àtẹ̀lọ́ lólò, àìní àti ẹsẹ̀ mi àti ní àti gbogbo ènìyàn gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀yin ọ̀tá ògo, àìtó àṣerere, àní ìrẹ́lẹ̀ ọmọ ẹnìkejì, èmi ò fẹ́ mọ bó lẹ ṣe súnmọ́ sí àbí bó lẹ ṣe jìnnà sí mi tó, ìyẹn ọkàn mi ní orúkọ Jésù àti àtagbára yín, ikú lé yín kúrò láyé, ẹ run dànù àti ẹ̀ ti gbogbo agbára yín. Àní ikú lé yín kúrò láyé, ẹ run dànù àti ẹ̀ ti gbogbo agbára yín. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Fún gbígbọ́ tí wọ́n gbọ́ tèmi, fún dá tí wọ́n dá mi láre, fún àṣegbà tó tún ṣe láyé mi ní òwúrọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí, látùmọ̀ gba gbogbo ògo bó ṣe gba gbogbo rẹ̀, agbára rẹ̀, àṣẹ rẹ̀ ní ẹ̀mí rẹ̀ látùmọ̀ sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ dára, láti mọ̀ fi wa mọ̀nà, láti mọ̀ bá wa sọ̀rọ̀ ju bó ṣe bá wa sọ̀rọ̀ lọ. Káyé wa kó tó mọ̀ fọ̀ rere ju bó ṣe fọ̀ rere lọ. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi àti agbára rẹ, fún iṣẹ́ àánú, iṣẹ́ ìgbàlà rẹ tí wọ́n tún ti ṣe ní ọ̀tun ní òwúrọ̀ yìí. Ooo, àní fún gbogbo àṣegbára tí wọ́n tún ti ṣe ní òwúrọ̀ yìí, fún etí ẹ̀ tí kò wù láti gbọ́ tèmi, tí òwú tí òwú ọwọ́ rẹ̀ tí kò láti gbà mí, àti èmi àti gbogbo àwa tí a jọ wà níbẹ̀, àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́, àti òjìgbà ọpẹ́, Olúwa gba ìyìn lẹ́ẹ̀kan sí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá mo gba ògo lọ, àní síwájú àti ọ̀yá mo gba ògo lọ, síwájú àti ọ̀yá mo gba ògo lọ. Ilé Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ àtijọba àti àṣẹ rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀, wàá túbọ̀ darí ayé bó ṣe darí wa, wàá túbọ̀ kọ́ nìkan bó ṣe kọ́ wa, wàá túbọ̀ mú wa bó ṣe mọ́ wa, wàá túbọ̀ fi wà láyé rẹ bó ṣe fi hàn, kí ìyìn ògo rẹ kó túbọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀. Ọ̀yá ní gbogbo ọ̀nà ṣe ti ẹnì kan wá ní àṣekọ́ bá yá bó ṣe ṣe lọ, yàtọ̀ mú agbóhùn rẹ ju bá ṣe gbóhùn rẹ lọ, ọ̀rọ̀ láti mọ̀ fi wá bó ṣe mọ́ wa lọ, kó ògo yóò túbọ̀ jẹ́ bó ṣe jẹ́ títí a ó sì mọ̀ yà á mọ̀ gbòòrò orúkọ rẹ ga ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí n lè ròkà gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi ní ìrànwọ́ rẹ mímọ́ mímọ́ o, kí n lè ròkà gbogbo ayé láì kú orílẹ̀-èdè kan ò lọ́lá orúkọ rẹ, àtìlẹ́yìn tòótọ́. Bàbá mi àtọlọ́run mi, ọba tí kì í dójú tì ní ò fún mi ní ìrànwọ́ rẹ. Ajagun ṣẹ́gun ò kí lè ròkà gbogbo ayé. Bàbá tó mọyì ọmọ ò lọ́lá orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti òṣìṣẹ́ gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la mọ̀ fògo forúkọ rẹ, láti mọ̀ fìyìn fún ọ, nítorí gbígbéga ni ọ́, títóbi ni ọ́, àmọ́ ìdí sí ni ọ́ pẹ̀lú, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa, àti àwa tí a wà níbí, àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Ayé ẹnìkọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Ayé ẹnìkọ̀ọ̀kan ò tó mọ ìdààmú àti ìkorò mọ́. Ẹ̀rí ayé ẹnìkọ̀ọ̀kan wa, ìtọ́ga tó tọ́ tó lọ, ó bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ní gbogbo ọjọ́ ayé ẹnìkọ̀ọ̀kan wa, a mọ̀ ní èrè lójoojúmọ́ ni, a sì mọ̀ pọ̀ ní oore nígbà gbogbo. Olóore aláàánú ẹnìkọ̀ọ̀kan wa, ó sì bẹ̀rẹ̀ sí kàn wá lára, ó sì bẹ̀rẹ̀ sí àṣepẹ́ olórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Oore ọ̀fẹ́ tí Bàbá mi fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín,